Arẹ́gbẹ́ṣọlá kìlọ̀ fún Oyetola: má dárúkọ mi sọ́rọ̀ owó tó o yá, ìwọ àti Adeleke lẹ́lẹ́jọ́. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀sùn, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti kìlọ̀ fún gómìnà àná Alhaji Adégbóyèga Oyetola láti má ṣe dárúkọ òun sí wàhálà ẹ̀sùn òbítíbitì gbèsè tí gómìnà Adémọlá Adeleke fi kan ìjọba rẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ṣàlàyé pé akọ̀wé owó nípínlẹ̀ Ọ̀ṣun ní gbogbo àkọsílẹ̀ bí ìjọba ọlọ́dún 8 tóun ṣe nípínlẹ̀ Ọ̀ṣun ṣe yáwó àti bí wọ́n ṣe san án padà. Òun ló sì wà nípò láti ṣàlàyé ibi tí àkáǹtì Ọ̀ṣun dé dúró. Gómìnà Adeleke ló sọ fún àwọn orí adé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí pé owó tó lé ní 400 bílíọ̀nù náírà ní gbèsè tí ìjọba Oyetola fi sílẹ̀, bẹ́ẹ̀ ló sì yá bílíọ̀nù 18 ní kété tíjọba rẹ̀ kẹnubodò. Ṣùgbọ́n akọ̀wé ìròyìn fún Oyetola, Ismail Omipidan, sọ pé irọ́ funfun báláú ní ọ̀rọ̀ tí Adeleke sọ. Ó ní kí wọ́n gbé àkọsílẹ̀ àsìkò tí wọ́n yá àwọn owó náà jáde, wọn yóò sì mọ̀ pé ìjọba Arẹ́gbẹ́ṣọlá ló ti Ọ̀ṣun sínú agbami gbèsè. Ní ti bílíọ̀nù 18 náírà tí wọ́n sọ, Omipidan ṣàlàyé pé ìjọba àpapọ̀ ló fún gbogbo ìjọba ìpínlẹ̀ lówó náà láàrin oṣù 12 ọdún 2021 sí oṣù karùn-ún ọdún 2022. Ó ní níbo wàá ní Oyetola ti yáwó lẹ́yìn ìdìbò? Bákan náà ni kọmíṣánná fẹ̀tọ́ ìṣúná fún Oyetola lásìkò ìṣèjọba rẹ̀, Bọ́lá Oyèbámijí, sọ pé gómìnà náà kò yáwó kankan níbikíbi fún odidi ọdún 4 ìṣèjọba rẹ̀. Ó ní láti àsìkò ìjọba Arẹ́gbẹ́ṣọlá ní gbèsè náà ti wà lọ́rùn Ọ̀ṣun. Ṣùgbọ́n àtẹ̀jáde kan látọ̀dọ̀ akọ̀wé ìròyìn fún Arẹ́gbẹ́ṣọlá, Ṣọlá Fásùrè, sọ pé ọ̀rọ̀ rírùn ni Oyèbámijí ń sọ. Ó ní àárín Oyetola àti Adeleke ní wàhálà náà wà, kí ẹnikẹ́ni má ṣe dárúkọ Arẹ́gbẹ́ṣọlá sí i rárá. Ó ní lóòótọ́ ni ìjọba òun yá àwọn owó kan nígbà náà, ṣùgbọ́n òun ti san méjì tó pọ̀ jù nínú àwọn owó náà tó jẹ́ owó skuki, nígbà tí àwọn yòókù jẹ́ èyí tí àwọn gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ tí ìdápadà rẹ̀ sì ní àsìkò tó gùn púpọ̀. Ó ní gbogbo eléyìí ni akọ̀wé owó fúnjọba ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ nípa rẹ̀ yékéyéké, nítorí òun ló gbé àwọn gbèsè náà jáde fún gómìnà tuntun. Kò sí nǹkan tó kan òun Arẹ́gbẹ́ṣọlá níbẹ̀ rárá. Ó sọ síwájú pé ṣé Arẹ́gbẹ́ṣọlá ló sọ pé kó lọ́ọ́ yá bílíọ̀nù 18 náírà lẹ́yìn tó fìdí-rẹmi nínú ìdìbò? Àwọn ni wọ́n dá wàhálà sọ́rùn ara wọn. Tó bá jẹ́ pé wọ́n ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣètò gbígbé agbára lé ìjọba tuntun lọ́wọ́ nígbà náà, ìrọ̀rùn ní gbogbo nǹkan ibà bá dé. Ṣùgbọ́n dípò eléyìí, kòtò wàhálà ló ń gbẹ́ sílẹ̀ fúnjọba tó ń bọ̀, tó sì ń náwó nínàkúnàá. Kí ló fi bílíọ̀nù 18 náírà ṣe? Tíjọba tuntun yìí bá gbé ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ àjọ EFCC, wàhálà máa wà fún ìjọba Oyetola.